Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ̀yin èèyàn wa o. Mo rí i pé ìjà ẹ̀sìn ló dẹ́kun tá a rí lẹ́yìn ọ̀rọ̀ bàbá tí wọ́n gbé tán dẹ̀ pa. Ẹ dákun, àwa ilẹ̀ Yorùbá, tá a bá ń bá báyìí lọ, àwọn ẹni tán ń dájà yìí lẹ̀ ńgbà ṣẹlẹ̀ mọ̀ ṣẹlẹ̀, wọ́n mọ̀ panu mọ́, wọn ò lè sọ̀rọ̀. Àwọn ẹni tán ti fi ohùn tán ti fi ba ẹ̀sìn jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n panu mọ́, kódà condolence wọn ò ṣe o. Wọn ò kí dárò ẹni àwọn ọmọ yìí o. Gbàtí tó sì jẹ́ pé iléèwé tán ti lọ kọ́ ọmọ kò sóníjàábù ń bẹ̀ ní òjé kan fi lè dìde kan sọ pé à n tó ṣẹlẹ̀ yìí, báwo làwọn ṣe fẹ́ ṣe ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbẹ́ Gumi wọlé láti lè béèrè nípa báwo làbò òlu ni. Ìgbà ṣẹlẹ̀ ṣẹlẹ̀, Mufuti Ìwó ń jarí yín ta kẹsọ sí Tọ́líàtù ìmáàmù Ògbómọ̀ṣọ́, ǹjọ́ tiẹ̀ ṣó condolence ẹ̀, ǹjọ́ ṣó àánú, ǹjọ́ kídà ó káàánú ń tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́? So bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí àbí oníkálukú nu òun nu ọlọ́ọ̀nà. Ṣe rọ́rọ́ ọjà ẹ̀sìn àgúnlá ń tó bá wò lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe rí ẹ̀yin méjèèjì ń tẹ́ ẹ ti dálẹ̀ lẹ́lẹ́ Yorùbá kì í ṣe kékeré. Awítán ẹ tún wá lọ rèé gbé àwọn ọmọ tẹ́ ń tọ́, àwọn ọmọ ilẹ̀ Haúsá, àwọn ọmọ ilẹ̀ Kogi, àwọn ọmọ ilẹ̀ Kogi tí wò ó mọ̀, ṣé wọ́n jọmọ wò ó àwọn ẹni tẹ́ ẹ kó kalẹ̀, àbí wọ́n jọmọ Ọ̀ṣun? Mufuti Ìwó, èmi ò ṣẹ́rí àti fọ́tò yín àti gbogbo ẹ̀. Èyí tí Ajígini ń sọ pé ńgbà náà wọ́n gbé fọ́tò òun, ṣé wọn ò mọ̀ pé defamation kìíní kan ní kíní jẹ́ defamation? Ọ̀rọ̀ tí bàbá Mùdírù ń sọ lórí ẹni tó mọ àwọn báńdíìtì, wọ́n máa ń lò ó káàkiri. Bàbá Mùdírù ò mọ̀ títorí ẹ̀ lòun fẹ́ pè wọ́n lẹ́jọ́. Mo bi yín léèrè, ẹ dá wàhálà alẹ̀ tẹ́ ẹ wàá sojú múrẹ́, ẹ wọnú ilé, ẹ wá lọ kó àwọn ọmọ Kogi State, àwọn ọmọ Fúlàní tó jẹ́ pé gbogbo màlúù wọn wọ́n ti kó lọ tà tán. Mufuti Ìwó, ẹ wá kọ́ wọn iṣẹ́ kán fẹ́ dà lúrú, àbí iṣẹ́ kìtì ẹ̀ la fẹ́ mọ̀ yín sí? Ẹ̀ ń jẹ́ Mufuti, ẹ sì tún lẹ̀ mú mọ́tò gbó, ẹni bá ti kó igbó, ẹ wá tún fẹ́ sọ pé ẹ fẹ́ ṣe security. Ẹ láwọn ọmọ security fún ìsìláàmù táràn iṣẹ́ security ẹ̀sìn kọ́ là ń wá o, security ìlú ni. Sáwọn ẹni tí ó máa lọ rèé pa àwọn ọmọ ọlọ́mọ wípé wọn ò lo ìjáàbù lẹ fẹ́ gbé fúnjọba? Ẹ yá ṣe lẹ́nu wo yín yẹn, torí èmi máa mú ẹ̀rí síta. Ìmáàmù Tọ́líàtù l'Ógbómọ̀ṣọ́, ẹ pé rí pípa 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 pípa, wọ́n mọ̀ tí wàá pa àwọn èèyàn ní Ògbómọ̀ṣọ́, wọ́n ti wá pa àwọn Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́, wọ́n sì ti gbé Kìrìsìtẹ́nì lọ. Inú rẹ̀ ń dùn ń tó sọ́ṣẹ́ àfọlórí ibú ló máa dìbò fákọọdù àti ADC nílùú Ògbómọ̀ṣọ́ yẹn. Àfi ìka obìnrin, ìka ọkùnrin, ìka ọmọdé, ìka àgbàlagbà ló máa dìbò fún ẹ̀yin Sálàfí tẹ́ ẹ wà nínú Accord àti ADC. Ṣé bí n tẹ́ ẹ fẹ́ ṣe ó ti ṣẹlẹ̀ àbí ó ti ṣẹlẹ̀? Ẹ pé rí pípa pípa pípa, ó kù kọ́ lọ́hùn ó dáàbò bo ìmáàmù Àbíbù àti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní kọ́lọ́hún bá wa dáàbò bò, torí ọ̀tọ̀ níbi tẹ́ ẹ fẹ́ kó sọlẹ̀ sí. Ọlọ́run wa mú yín, Ọlọ́run mú yín, ẹ sì gba kámú nísìn. Ẹ nílùú Ògbómọ̀ṣọ́ ló kọ́kọ́ ní ìmáàmù méjì, àbí bẹ́ẹ̀ kọ́? Àìmọye ìmáàmù nílùú ìlú.
L'Ógbómọ̀ṣọ́, ǹjẹ́ o mọ iye ìmáàmù tó wà ńbẹ̀? Ǹjẹ́ o mọ iye ìmáàmù tó wà ń Sábó? Ǹjẹ́ o mọ iye ìmáàmù tó wà lọ́jà Àgbó? Ṣé b'Ògbómọ̀ṣọ́ kan náà ni? Abéèrè o sì ti lẹ́ni bá ń bẹ́ẹ̀ dù ẹ̀sìn tó o gbà, ìjọ tó o gbà, ó ní kẹ́ ẹ pa á. Ẹ wá tí ń fi hàn ní ìsìn ìpele ìwé tí wọn ò bá lò jáàbù, ogun ó ṣẹlẹ̀. Tọ́líàtù ó sọ̀rọ̀, ó sì ṣẹ. Torá àrí kó o bóde, ó lè bóde kó o ṣe ṣóò fún mi o. Ó lè bóde kó o ṣe ṣóò fún mi, tàbí kó o rán ọmọ rẹ àlùsí ọrùn tí kọ góòlù tí í ṣe Saheed Shittu, ó lè rán sí mi o, kó ló fẹ́ gbìjà rẹ wàá jẹ sánábà ọ̀rọ̀. Tàbí kẹ́ ẹ lọ sí jọ́ọ̀sì, kẹ́ ẹ lọ wádìí àǹtí yín, bùọ̀dá yín tó wà lọ́hùn, ká ṣàlàyé bí mo ṣe jẹ́ fún ẹ. Mi ò dẹ̀ kí n ṣẹgbẹ́ anybody wọn, ẹni tó bá lè béèrè mi lọ́wọ́ wọn. Gbogbo gbogbo ẹnu ni mo fi sọ. Tọ́líàtù, kí ló dé? Ṣáwa nìkan ní ìsìláàmù ni? Ṣáwa nìkan ni mùsùlùmí? Tó bá tiẹ̀ jẹ́ pàwá yóò bá jẹ́ àgbà fún yín ni, àbá ní bóyá bọ́n ṣe ń ṣe é bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Lẹ́yìn fi ń yaran sọ́bẹ̀, lẹ́ fi ń dàdàkúdà lẹ́ẹ̀lẹ́. Tẹ́ ẹ bá rí fọ́tò yín, ẹ ní à ẹ máa pè wọ́n lẹ́jọ́ kínní kan ẹjọ́. Kí wàá ní kí Mùdírù ó ṣe? A jẹ́ pé gbogbo orí nẹ́ẹ̀tì ni Mùdírù ó kò sẹ́wọ̀n. Ẹ wo bí tí fọ́tò Mùdírù ń lọ ni. Ẹ jẹ́ ń bọ́ọ̀sì orí yín lónìí. Mo fẹ́ fi kinní kan hàn yín lédè Haúsá, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Kinní sì ti dé ọ̀dọ̀, ó dé Amẹ́ríkà. Ọ̀rọ̀ tí tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí lédè Haúsá ni màá wá túmọ̀ rẹ̀ fún yín. Ó ti dá Amẹ́ríkà. Bóyá bẹ́ẹ̀ bá rí ìyá wa Rẹ̀mí tó lọ sí Amẹ́ríkà, ìdí ọ̀rọ̀ rèé. Ẹ ẹ̀ mọ tí ń lọ o. Kódà ọ̀rọ̀ tí bàbá Mùdírù sọ, àwọn ẹ́mbáṣì Nàìjíríà kọ̀ọ̀kan ní lọ́wọ́. Ọ̀rọ̀ tí Tọ́líàtù ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ, wàláì, wọ́n ní lọ́wọ́ lẹ́mbáṣì kiri Amẹ́ríkà gan rí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo yánmọ̀yánmọ̀ tí ẹ̀yìn Dàwúdù Mufuti Ìwó ń ṣe pátá ni wọ́n rí. Ẹgbọ́n tọkùnrin ṣe ńjọ́ kejì rẹ̀, wọ́n gbé sínú aṣọ, wọ́n gbé lọ látìmọ́lé. Ọ̀sẹ̀ 2 ló lò látìmọ́lé kan tó kí àwọn olórí Jamali Suna tó gbà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wà ńlẹ̀ o, ó yẹ ẹ gbọ́ lẹ́nu ẹ̀.
Yanzu shi Tinubu mata ta arniya ce, kuma ko arniya oga ce daga cikin arna. Ita ma hukuncin da Allah ya ce a kashe ta, don mi tana cikin shugabannin arna. Fasto ta fasto, haka Qur'ani ya magana. Jagorora na kahirci Allah ya ce a kashe su. Jama'a, in an ce wance fasto ta, me matsayinta? Jagora. In an ce liman, me matsayin shi? Jagora. To jagororin kahirci Allah ya ce a kashe su. Ba irin ahlul kitabin da Allah ya ce a aura ba ne ita matar Tinubu. Sannan kuna ganin wanda ya gagara musuluntar da Shekaru a ce kuma Muslim Muslim ticket ne.
Ṣé ẹ gbáyé báyìí? Ṣé ẹ gbọ́ báyìí? Ọ̀rọ̀ tó sọ níjọ́ náà kó tó di pé Tọ́líàtù náà sọ tiẹ̀. Wọ́n gbé lọ sí Aso Rock ni, but wọ́n tì í mọ́lé ọ̀sẹ̀ 2. Ìyẹn arákùnrin, tẹ́ ẹ bá rí i pé màmá wa lọ sí nígbà wọ́n fi sọ pé genocide àwọn Kìrìsìtẹ́nì o, màmá lọ sí Amẹ́ríkà, wọ́n pè wọ́n fún nípa fídíò tí wọ́n rí, wọ́n dẹ̀ translate rẹ̀ fún wọn. Èmi lọ́rẹ̀ẹ́ ní embassy Amẹ́ríkà, Yorùbá wà nù wọn o, Haúsá wà nù wọn o, èdè Yíbò náà wà nù wọn o. Ó ti ní ti Germany bíbáyìí. Wàláì, bí mo fẹ́ gba visa mi láti bíbáyìí, fẹ́ travel, níjókòó mi ní fìkíní ránṣẹ́ sí wọn, wọ́n sì send ẹ̀ sí mi. Kò dìgbà ń bá ṣe wàhálà lọ. Mo ní wọn lọ́rẹ̀ẹ́ kìtìkìtì. Gbogbo tó dẹ̀ ń lọ, tá à ń sọ lọ́tún, tá à ń sọ lósì, tán ṣe bá láṣejù ni wá. Ó wá ń ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀?
Àjàlá ta nà tálíà, ṣẹ́rí ń tẹ́ ẹ fẹnu dálẹ̀, ṣẹ́rí ń tẹ́ ẹ fẹnu dálẹ̀ lẹ́nu ẹ̀sìn. Mufuti Ìwó náà àtọ́ba Àwó, èyí tí wọ́n lọ sí Saudi tá ń sọ lórí Ọ̀jájá, ó wà l'Amẹ́ríkà. Ẹ má jẹ́ ntàn yín. Saudi etí báyìí náà fi gbọ́, wàláì wọn ò kákún. Àwọn ganan tún invite ìyàwó bàbá wa Ọ̀jájá tíyẹn dẹ̀ lọ Saudi tó bọ̀, ibi ẹ̀kọ́ wọn ti rọ̀rùn. Ẹ̀rí kẹ́ ẹ gbá wuyewuye kan mọ́, wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún yín. So ṣé wá ráwọn ẹni tí Mufuti Ìwó tó kójọ yìí, ẹ wo báàjì ẹgbẹ́ wọn, ṣé fúláàgì Nàìjíríà náà lò? Alákòóbá, alákòóbá, àìtí ìrántí àwọn báńdíìtì tán, ó wá lóun fẹ́ kórú àwọn eléyìí fún wa lára àwọn èyí tán ti lòkù tán ti tẹ́mi èèyàn ò já mọ́ nǹkan kan, tẹ́ mọ́ tọ́ka sí pé ilé kéwù yẹn lọ dàrú, ilé ìwé yẹn lọ dàrú, tọ̀hún ẹ lọ dàrú. Mufuti Ìwó, ń tẹ́ ẹ bá rí ẹ lè ṣe fún mi o, wàláyé ẹ̀ ní jẹ́nu ogún mi. Tọ́líàtù, èyí tẹ́ ń wádìí mi ká yẹn, ẹ̀ tí ì rí o. Àfijọ́ tẹ́ ẹ bá rí ìdí mi gidi ni mo tó lè fi yín lọ́rùn lẹ̀. A ní ọba Ògbómọ̀ṣọ́ ó wà lọ́rùn ẹ̀ dìgbí. Àbíbù ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó wà lọ́rùn rẹ̀ dìgbí. Tọ́líà, ntọ́ sì ṣẹlẹ̀ yìí, ìwákùwà lobìnrin máa wá nǹkan oṣù, wọ́n wá sọ́ọ̀tún, wọ́n wá sósì. Ǹjẹ́ gbọ́, àwọn báńdíìtì kò ní bí wọ́n ti ń bọ̀ ká tó wọ ọbẹ̀ yẹn. Ọ̀dọ̀ àwọn ọmọ kéékèèké náà wá rí. Ṣé wọn ò kan oríṣiríṣi ṣọ́ọ̀ṣì, ilé kéwú ni? Ṣé wọn ò kan bẹ̀ tó wá jẹ́ pé léèwé ni wọ́n gbé? Njẹ́ ò lo sọ̀rọ̀ yí pé léèwé ogun máa ṣẹlẹ̀ tí wọn ò bá jẹ́ kán lò jáàbù tàbí kán fún wọn lásìkò kán máa kírun? Abíọ́lérè, ìjọ wo nínú tírà wo ló wà tán wá fi múlẹ̀ pé gbogbo ẹni tẹ́ ẹ bá ti wá rí o, kẹ́ ẹ pa ni? Ara àwọn sálàfí wọn, ìjọ wọn náà ni o nínú tàwùsá, torí àìgbáwùsá yín ni. Ó ní tán, ó ní bàbá wa Tinubu, ìyàwó rẹ̀ kírísítẹ́nì ni. Ó ní kò yẹ kó jẹ́yàwó olórí fún àwọn irú wọn báyẹn, wọ́n máa mú wọn pa ni. Ó yẹ kán pa ni, torí pé kì í ṣerú àwọn kìrìsìtẹ́nì báyìí ni wọ́n ní kí mùsùlùmí ó fẹ́. Ẹ gbé fún ẹni tó bá gbá Haúsá mi ní pé ntí Donald Trump ń sọ, ó mọ tí ń sọ o. Gbogbo fídíò yìí ti dọ́dọ̀ wọn. Kí lè rí tiwa táwa fẹ́ mú jáde tá a jẹ́ mùsùlùmí? Kí ni ẹ̀rí tiwa tá a fẹ́ mú jáde? Abéèrè ẹ̀yin tẹ́ ẹ̀ ní olórí, tẹ́ ẹ̀ bọ̀wọ̀ fún àwọn àgbà yín. Ìgbà kan lẹ ti wà láìróúnjẹ jẹjàkù máa fi bí sọ̀rọ̀ nìyín, tẹ́ wá lẹ fẹ́ jẹ gàba lórí wa. Ṣáwa lè gbà? Ta lẹ lè bá sọ̀rọ̀ nínú obìnrin mùsùlùmí nísìn tí ì bá ṣe àwọn ìyàwó yín tẹ́ ẹ daṣọ bò lójú? Abéèrè, ṣé ẹ ráwọn nǹkan tẹ́ ẹ kó jọ yìí? Ìwó ni kó mọ o, Ìwó ni kó mọ. Sunday Igboho, tó o bá fẹ́ sán ṣòkòtò rẹ, sán dáadáa. Tó o bá mọ̀ ìpè jàǹgbara ló fẹ́ ṣe, mọ ìlú tó o máa fi àwọn èèyàn rẹ há, tó o sì máa mọ̀ tó o máa sì kí ọ. Ààrẹ Gani Adams, ibi ẹ bá fẹ́ ṣọ́ ni ẹ ṣọ́ o. Táwọn náà bá wá láwọn ti ní aláàbò tiwọn, ẹ má dọ̀dọ̀ wọn, ẹ má dọ̀dọ̀ wọn. Ntọ́ fẹ́ pè lónìí pé kí Christian náà kó mú aláàbò wá. Àwa ò gbà yẹn nílẹ̀ Yorùbá. Agbára tẹ́ ẹ bá ní, ẹ sá kíjọba ó rí yín, ká pè yín, kán gbéṣẹ́ fún yín. Ǹjẹ́ ẹ gbọ́, àwọn òṣèlérì àmọ̀yá ará Tọ́kì kan ò ní wá ṣe security fún wa Nàìjíríà. Ará Àràní kankan ò ní wá ṣe security fún wa ní Nàìjíríà. Ìjọ Ìránì ò lè wá ṣe, ìjọ Palestine kò lè wá ṣe Security fún wa ní Nàìjíríà. Ìjọ ICC kò lè wá ṣe security fún wa ní Nàìjíríà. Ǹjẹ́ ti gbọ́? Mufuti Ìwó, ibi ó bá ti ráwọn ọmọ mọ́tò tí ń kó igbó, tí ń kó àtíkè, ó fìtì rẹ̀ bàjẹ́, ó tètè gbá mú gidi. Iṣẹ́ ọdẹ ilẹ̀ Yorùbá ò mọ gbogbo ẹ̀ yíká. Mufuti Ìwó, wàláyé ò mọ gbogbo ẹ̀ yíká, torí bá bá bí yín léèrè ìjọ wo lọ́jà ibi báyìí nínú ìlú Ìwó yẹn, ẹ̀ mọ́. Ẹ wàá fi àwọn ọmọ tẹ́mi èèyàn ò jọ lójú, ẹ wàá lẹ́ẹ̀fẹ́ fi ṣe security fún gbogbo ìlú tí Kìrìsìtẹ́nì wà, tó níṣẹ̀ṣe wà. Ṣé bá a gbọ́ pé wọ́n ní wọ́n mú àwọn Yorùbá mọ́ àwọn ẹni tí wọ́n tẹ̀lé bandit wọlé? Abẹ́rẹ́ Àjàlá ta nà ọ́. Gbogbo ń tá a bá ń wá nílẹ̀ Yorùbá tí ń bá ń sọnù, á wá dọ́dọ̀ ẹ̀yin méjèèjì, a máa wá dọ́dọ̀ ẹ̀yin méjèèjì. Ẹ lè pè mí lẹ́jọ́ o. N tó ń ṣẹlẹ̀ là ń sọ. Tẹ́ ẹ bá tí mo bá rí fọ́tò mi lọ́dọ̀ yín, ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ mi ni, ìyẹn ò fàjà. Ṣùgbọ́n má gbé fọ́tò mi, má sọ̀rọ̀ mi, má ṣe gbá mi, wàláyé purọ́. Bàbá Mùdírù ti kárí ayé, fọ́tò wọn ti kọjá, ó ti kọjá bẹ́ẹ̀ ṣe ń sọ. Àti tó bá lù ú lára mu àti tí tó kù díẹ̀ káàtó, wọ́n sì ń lò ó. Ta ni yín? Ta ni yín? Ẹ fi Kìrìsìtẹ́nì lọ́rùn lẹ̀, ẹ foníṣẹ̀ṣe lọ́rùn lẹ̀, ẹ fàwọ́ obìnrin ìlú lọ́rùn lẹ̀. Tí ìbá ṣe pé lẹ́yìn lẹ bá fẹ́ wa lọ́kọ, jihadi tẹ́sí lẹ fẹ́ gbé wá àti ṣẹ̀ríà, ẹ nà án lẹ̀ ni. N tó bá bá ìlú ilẹ̀ Yorùbá mu ńlá máa mú nú ẹ̀. Ńlá àwọn èèyàn wa ní ká fọwọ́ sí. Àìjẹ́ bẹ́ẹ̀, wà láìtàlá, irọ́ ni. Àwọn obìnrin sì la gbọ́dọ̀ ṣe, la gbọ́dọ̀ conclude, torí sẹ̀ríà tẹ̀ ń gbé bọ̀ lórí àwọn obìnrin lẹ̀ ń gbé bọ̀. Tó bá yẹ pé ẹ bá rí àwọn obìnrin níta tán wọ aṣọ tí shape wọn hàn, tó kó yín bá dìde ni, ẹ wọnú ilé lọ, ẹ lọ bá àwọn ìyàwó yín. Ẹ nìkan sísọ lójú ni kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ní ṣe. Ǹjẹ́ ẹ gbọ́? Ẹ lọ ṣọ́ra yín. Democracy, nǹkan kan wà ń bẹ̀ tẹ́ ẹ máa yọ kúò. Ṣáwọn Kìrìsìtẹ́nì lẹ́fẹ́ lé sí, lẹ́fẹ́ fi kú lé ni, àbó oníṣẹ̀ṣe lẹ́fẹ́ fi kú lé, àbáwọ̀ Tìjàníyà, Mọ̀rìkàsí, ẹ̀yìn Àdàbí, Súfí, àwa lẹ́fẹ́ pa ni? Ẹ̀yin mélòó náà ni? Abẹ́rẹ́ àfi tẹ́ ẹ bá la tẹ́ ẹ fẹ́ ṣe yẹn o. Ẹ lè wá gbé àwọn ọmọ tó jẹ́ pé wọn ò dábì kankan mọ̀. Bàbá oníbàbá ó mọ lo oko wọn, àyìn ń bọ̀ wọn ní bandit ni, wọn á ní kèfèrí ni. Àwa ò gbà. Kíjọba ó tó fọwọ́ sí anything tẹ́ ẹ bá fẹ́ gbé lẹ́ẹ̀lẹ́ẹ̀kan, ká pè wá, á dá wọn lóhùn. Kì í ṣe pé láàkọ ẹ̀sìn kọ́, ẹ pọ́n àgbà yín lé. Àwa náà ò tiẹ̀ lè respect gbogbo tẹ́ ẹ bá gbé jáde, torí ẹ̀ ń condemn àwọn ẹni tẹ́ ẹ bá láyé. Ẹ ti condemn bàbá tó bí yín lọ́mọ, ipò ti di káfíìrì. Ẹ ti condemn ànábì fúnra ara ẹ̀. Ẹ wọ́n ń fẹnu jẹ́ Ìsìláàmù lásán. Kẹ́ ẹ mọ́ lè jáde kẹ́ ẹ ṣó condolence tó ṣẹlẹ̀. Ṣé bá jígini sọ pé Gumi ò wá ni? Ṣé bí Oríyọmí Hamzat lòun ò lọ ọbẹ̀ ni? A mọ̀ padà rí, a mọ̀ padà gbọ́. Lórí péèjì rẹ̀ náà ló ti sọ̀rọ̀. Lórí péèjì rẹ̀ náà ló ti sọ̀rọ̀. Ta lẹ̀ ń tàn? Ṣé rí ìdìbò tí ń bọ̀, adi àdí ẹni máa ṣe pírẹsidẹ́ǹtì rẹ̀ ti mara ẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ àti torí lágbájá ó ràn lágbájá yìí lọ́wọ́. Ǹjẹ́ ẹ mọnú ẹ̀? Ẹni ẹ̀ ń rìn mọ́ ń lèmi fi lè bá yín rìn. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sẹ́nì kankan tó ṣẹ̀ mí. Ṣùgbọ́n n tí àwọn ẹni yìí ti fi sínú ẹ̀sìn kì í ṣe nǹkan tó dáa. Àìmọye mùsùlùmí gan ò fara mọ́, àìmọye oníṣẹ̀ṣe ò fara mọ́. Kì í ṣèjà yìí ló ṣẹ́kù tá a jà, kì í ṣe tó kù fún wa nìyẹn.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló kù fún wa, ṣùgbọ́n ẹ dákun gbogbo yín. Ìmáàmù Abibu ní Ògbómọ̀ṣọ́, Ọlọ́run dákun kó fìṣọ́ ẹ̀ sọ. Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó bá wa fìṣọ́ ẹ̀ sọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n fojú sí la púpọ̀. Ẹ wò ó, ẹ lè pè mí, màá dá yín lóhùn. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ọlọ́run ẹlẹ́dàá yóò bá wa tu àwọn èèyàn wa nínú. Ọlọ́run ó sì darí àwọn ọmọ yìí, yóò darí wọn dé láyọ̀ àtàlàáfíà. Nǹkan kan ò ní í ṣe wọ́n lágbára Ọlọ́run. Ee, bàbá tó sì kú yìí, Ọlọ́run rẹ̀ ọ̀rọ̀, Ọlọ́run ó rẹ̀ ìdílé wọn lẹ́kún, Ọlọ́run ó sì rẹ̀ gbogbo. Ẹ wò ó, èmi ò tí ì rẹ́ni tí ò gbé kinní yẹn. Àwọn Yíbò gan gbé. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà lórí àwọn ọmọ tó jẹ́ pé ilé kéwù mùsùlùmí ní tí wọ́n rí níjọ́ kejì rẹ̀, wọ́n ní what? Àwọn náà sì lọ. Àwọn ọmọ kéékèèké bíi tiwọn, teenager ni wọ́n lọ sí iléèwé àwọn mùsùlùmí. Ṣẹ́ra kó bá tẹ̀ ń ṣe fún wa, tẹ́ ń ṣẹ̀sìn, tẹ́ ẹ lẹ́ ń ṣẹ̀sìn, ẹ̀yin Sálàfí. Ẹ wo ń tán dálẹ̀ lẹ̀ ní California lórí ọ̀rọ̀ ń tó ṣẹlẹ̀ yìí náà ni o. Alóyìnbó bíi mẹ́ta ti gbé, ó ti gbé fọ́tò bàbá yìí, wọ́n ti sọ̀rọ̀ tí mo rí máa yẹn fẹ́. Èmi ò rí ibi tó yìnbó tí máa wò tí máa ṣe bí ẹni fẹ́ sunkún rí lára ẹni yẹn ni. Very young man. Ó nírú kí ni tó ń ṣẹlẹ̀ báyìí? Ó nínú gbogbo àwọn ẹni tó kó, ṣé Kìrìsìtẹ́nì wà, ṣé mùsùlùmí wà nù wọn ni? Àsìkò wa tó táwọn ò mójútó. Ṣé ẹ rí, ọ̀tọ̀ lẹni tí ó dá nǹkan lẹ̀, tí ó fẹnu dá nǹkan lẹ̀, ọ̀tọ̀ lẹnu tí ó máa jìyà ẹ̀. Ká tiẹ̀ wálẹ̀ lọ́wọ́ sí kinní, ẹ ti fẹnu dáràn. Ẹ ní kọ́kọ́rọ́ àlùjánnà lọ́wọ́, ẹ ní kọ́kọ́rọ́ Jerusalem lọ́wọ́, ẹ láṣẹ lórí anybody àfàwọn ẹbí yín nìkan. Tẹ́ ẹ bá ti kú ònú yàrá yín, ẹ láṣẹ lọ́wọ́ anybody mọ́. Kò jẹ́ ní tí mo ní kí n wá sọ. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, Ọlọ́run wà pẹ̀lú.